Tí mo ṣe pín nǹkan ọmọkùnrin níbi ayẹyẹ ìrántí ikú màmá mi nìyí: Nkechi Blessing Sunday. Gbajúgbajà arẹwà òṣèrébìnrin onítìátà ní Nkechi Blessing Sunday làwọn èèyàn ti ń ṣépè rabandẹ̀ rabandẹ̀ fún, tí wọ́n ń sọ̀rọ̀ burúkú sí i lórí ẹ̀rọ ayélujára nítorí pé ó pín nǹkan ọmọkùnrin tí wọ́n fi ẹ́ńjìnnì sí nínú tó lè máa bá àwọn obìnrin lò pọ̀, tí yóò sì lè bí kínní ọmọkùnrin gan-an lásìkò tó ń ṣe ìrántí pé ó pé ọdún kan tí ìyá rẹ̀ ti jáde láyé. Lásìkò tó ṣe ayẹyẹ ìrántí ìyá rẹ̀ náà ló pín nǹkan ọmọkùnrin tó ń lo iná náà fún gbogbo àwọn obìnrin tó wáá bá a ṣe ìrántí ìyá rẹ̀. Bí àkàrà ni àwọn ọ̀dọ́mọbìnrin sì ń du kinní náà lásìkò ayẹyẹ ọ̀hún. Oníkálukú ló fẹ́ẹ́ mú ẹ̀bùn àràmàǹdà náà lọ sílé. Èyí làwọn èèyàn kan rí tí wọ́n fi ń sọ̀kò ọ̀rọ̀ sí i pé kò tiẹ̀ bu ọlá fún ìyá rẹ̀ tó kú yìí. Bẹ́ẹ̀ làwọn míín ní aláìlójútì ẹ̀dá kan ni pẹ̀lú bó ṣe sọ nǹkan ọmọkùnrin di ẹ̀bùn tó ń pín ní àyájọ́ ọdún kan ikú ìyá rẹ̀. Wọ́n ní bí ìgbà tó ń fi ìyá náà ṣẹlẹ́yà lórí. Ṣùgbọ́n òṣèré yìí kò gbéṣẹ́ rán ẹnikẹ́ni rárá. Bí wọ́n ṣe ń bú u, òun náà kò ì jẹ́ kó balẹ̀ rárá, tó fi ń bú tiẹ̀ padà, tó sì ń sọ pé ohunkóhun tóun bá ṣe níbi òkú ìyá òun, arábìnrin Gloria Obasi Sunday, kò kan ẹnikẹ́ni rárá. Nkechi ní kí gbogbo àwọn ọlọ́tẹ̀ tí wọ́n ń wa ẹnu sóun lára kọ́kọ́ lọ tọ́jú ìyá tiwọn ná, nítorí òun tọ́jú ìyá òun nígbà ayé ẹ̀, inú ẹ̀ sì dùn láti ní òun bí ọmọ. Obìnrin ẹni ọdún 33 yìí kò fi mọ́ níbẹ̀, ó lóun tójú bọ́, òun sì dàgbà ju kí ẹnikẹ́ni máa yẹ òun lọ́wọ́ wò lórí ohunkóhun tí òun bá ń ṣe lọ. Ohun tó bá wu òun lòun lè há bí ẹ̀bùn níbi ayẹyẹ ìnáwó. Ó ní ọjọ́ 25 oṣù kẹsàn-án làyájọ́ ọjọ́ ìbí màmá mi, nítorí ẹ̀ la ṣe tún ṣe kéèkì tá a sì dọ́wọ̀ọ́ ìdùnnú pẹ̀lú díẹ̀ lára àwọn ọ̀rẹ́ mi. Lóòótọ́ ẹ ò yẹ lẹ́ni tó yẹ kí n máa ṣàlàyé ohun tí mo bá lè fi ìgbésí ayé mi ṣe fún, nítorí nígbà tébi ń pa wá, tíyà ń jẹ wá, a ò rẹ́nikẹ́ni nínú yín o. Àbí nígbà tí mo ń ṣe ìrántí ọdún kan tí màmá mi kú lọ́jọ́ 23 oṣù kẹsàn-án ọdún yìí, tí mo ń há oúnjẹ àti omi fáwọn èèyàn ládùúgbò, ta lẹni tó gbọ́ nínú yín? Àwọn tí wọ́n ti gbàgbé àwọn òbí wọn láì tí ì kú náà wá ń lẹ́nu ọ̀rọ̀ lórí mi. Mo lérò pé ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tó bá di ibi ọ̀rọ̀ ìdílé mi, mi ò kì í fi í ṣeré. Tá a bá wá rí ẹni tí inú bá ń bí nínú yín, kó ní tọ̀hún lọ dá patí tiẹ̀ náà sílẹ̀, kó pín ohun tó bá wù ú níbẹ̀. Mo tọ́jú ìyá mi dáadáa nígbà tó wà láyé. Kì í ṣe ẹ̀yin lẹ máa sọ fún mi pé màmá mi màmá ń bínú sí mi níbi tó wà lọ́hùn-ún. Ẹnu àwọn tí wọ́n ṣe kéèkì nítorí òkú Queen Elizabeth tí kò mọ̀ wọ́n rí náà wá ń gbọ́rọ̀ nítorí mi. Ìyá mi dunnú sí mi, ó sì ń fi mí yangàn nígbà ayé ẹ̀. Ó dá mi lójú pé wọ́n ń yọ́nú sí mi níbi tí wọ́n wà yẹn náà. Ẹ̀yin ni kí ẹ lọ sọ́gbà yín, kí ẹ tọ́jú àwọn òbí tó bí yín. Nkechi ṣàlàyé síwájú sí i pé pínpín tóun pín nǹkan ọmọkùnrin oníke kì í ṣe pé òun fi tàbùkù àwọn ọkùnrin tàbí pé òun ní káwọn obìnrin ṣọ́ra fún wọn, nítorí òun gan-an alára náà ní ọ̀rẹ́kùnrin, ṣùgbọ́n òun pín ẹ̀bùn yẹn fáwọn.
Obìnrin tí wọn ò lọ́kùnrin kankan láyé wọn. Ìyẹn ò túmọ̀ sí pé kí wọ́n pinnu pé àwọn ò ní lọ́kọ. Yàtọ̀ sí èyí, ìròyìn kan tó fìdí ẹ̀ múlẹ̀ pé aṣojú iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe dídò, ìyẹn nǹkan ọlọ́mọkùnrin àtọwọ́dá tó pín yẹn ní Nkechi jẹ́. Nkechi tẹ̀síwájú, ó lóun gbà pé ọmọ burúkú lòun, ṣùgbọ́n ìbàjẹ́ ara tòun ò tó tẹlòmíì tó wà nílànà iṣẹ́ àwọn yìí, nítorí kò rọrùn kí ọmọ tí wọ́n tọ́ nílé ọtí yáre bíi tòun yìí. Ó lóun lè ní tòun náà lọ́wọ́ o, ṣùgbọ́n bóun ṣe ya ọmọ burúkú náà ló ń lápá ibi tóun dá sí. Yàtọ̀ sóhun táwọn oníròyìn sọ nípa òun, àwọn tí wọ́n mọ òun dáadáa mọ̀ pé èèyàn ire téèyàn bá tó pọ̀ lòun. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún tó kọjá ni màmá ẹ̀ dágbére fáyé lẹ́ni ọdún 68, 58.